Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akígbẹ̀yìn olólùfẹ́ ta lọ́n káàkiri àgbáláyé pátá. Ikú tẹ̀ fi ń wò ní fọ́, èyí tẹ̀ fi ń gbọ́ òní di. Fọ́nrán kan la rí lání ká fi tó ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé létí. Àwọn mùsùlùmí wọ́n ti bẹ̀rẹ̀ wá wọn láti mọ dúnkokò mọ́yàn. Tọ́pọ̀lọpọ̀ bá rí wa tá a bá ń ṣètò, wọ́n rò pé bóyá àbí akórìíra wọn ni, akórìíra wọn, ṣùgbọ́n ìwà wọn ni kó mọ dúnkokò mọ́yàn. Ohun tí mùsùlùmí fẹ́ ni pé tó o bá ti wà lára wọn, tó bá ti lò bára wọn ṣe mọ́, kí wọ́n wá gbogbo ọ̀nà tí wọ́n fi jí wọn pa wọnú ẹ̀sìn wọn padà. Ọmọkùnrin kan ní TikTok, wọ́n pè ní Ọlọ́ba Sàló. Bí mo yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó bá lọ́mọ lọ TikTok dáadáa, wọ́n mọ̀ Sàló. Ó wá kọ́ sí fídíò kan, ó sọ̀rọ̀ nípa àwọn àfà. Kí ló sọ? Ní tó sọ ni wípé ó ní tó bá jẹ́ wípé inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló ń wà, tóun bá wà láàrin àwọn sẹ̀lẹ̀, tóun wà nínú ìjọ sẹ̀lẹ̀, tóun darapọ̀ mọ́ àwọn sẹ̀lẹ̀ ló ń wà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí oníjọ́sí. Tẹ̀ bá rántí pé ṣẹlẹ̀ sí Sàló tí wọ́n fi táǹbọ̀n lẹ́sẹ̀, tí wọ́n fi táǹbọ̀n nínú ọkọ̀, sáà kan táǹbọ̀n ìtẹ̀m̀bọ̀ ẹsẹ̀ ní sáà kan táǹbọ̀n. Wọ́n ní apẹ́nu ìjọ Kìrìsìtẹ́nì ló ń wà ní, tó yẹ pé ní white garment ló ń wà. Ó ní kí nǹkan wọn tó ṣẹlẹ̀, ó ṣeé ṣe kẹ́lẹ́mìí kan ti rìnà sóhun. Ó ní torí pé téèyàn bá wà nínú ìjọ aláṣọ funfun tàbí tóun bá jó ń ṣẹ̀ṣe, ó ní kò ṣeé ṣe, ó ní kò rọrùn kí mẹ́sẹ̀jì kó mọ̀ ti wá fóun wípé nǹkan báyìí ó ṣẹlẹ̀. Ó ṣùgbọ́n nínú Islam kò sí spirituality kankan bẹ́ẹ̀. Ó ní inú ẹ̀sìn tó ń wá o, láàrin àwọn àáfàá tó ń kó fún, kò sí spirituality kankan bẹ́ẹ̀. Ó wá ń bèèrè lọ gbogbo ayé wípé ẹ jọ̀ọ́, ẹ dákun gbogbo ayé, ṣé òun lè ṣe Islam mọ́ Christianity? Ṣé òun lè jẹ́ mùsùlùmí kóun ò tún jẹ́ sẹ̀lẹ̀? Ìbéèrè tí ń béèrè lọ gbogbo ayé nu. Fídíò yẹn tí n bá rí màá pìlẹ̀ ẹ̀. Ní tó bí kọ́ béèrè lọ́wọ́ gbogbo ayé ni pé ṣé òun lè ṣe Islam kóun ò tún ṣe Christianity? Wọ́n á ṣe láìpẹ́ yẹn béèrè pé ṣé òun lè jẹ́ mùsùlùmí kóun ò tún jẹ́ sẹ̀lẹ̀? Torí pé ó mọ̀ pé tóun bá jẹ́ wà nù sẹ̀lẹ̀ àbí táyé pé ó ṣẹ̀ṣẹ̀ lòun, tí nǹkan tó lágbára báwọn, nǹkan tó lè kọ̀ndẹ́mù ẹsẹ̀ lọ́wọ́ èèyàn, àbí nǹkan tó lè gbẹ̀sẹ̀ lọ́wọ́ èèyàn tí ó bá ṣẹlẹ̀ sóhun tó bá nù jọ bí ìṣẹ̀lẹ̀ àbóǹjó ń ṣẹ̀ṣẹ̀, ó ní oníṣẹ́ ó ti wá fóun, tí wọ́n sọ fóun pé àwọn ṣẹlẹ̀ ó sọ fóun pé mọ́ lọ bí báyìí o, àti rí ẹlẹ́mìí kan o tó ní sàlò mọ́ jáde níjọba yìí o, ẹlẹ́mìí kò sọ pé sàlò wà nígbèlé o torí nǹkan báyìí ó ṣẹlẹ̀ sóhun o. Ó ní ṣùgbọ́n ní Islam tó ń wà, ó ní kò sínú nǹkan bẹ́ẹ̀, ó lóun sì ń kírun. Ó ti sọnù fọ́nrán ọ̀hún wípé sóye ṣe kóun máa kírun, kóun tún jẹ́ mẹ́mbà sẹ̀lẹ̀, sóye ṣe kóun máa kírun, kóun tún máa lọ ṣọ́ọ̀ṣì. Àwọn àáfàá tí ń kówó fún tán gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n máa ń dún mọ̀rú mọ̀rú mọ́. Ó bá tún ṣe fídíò mi lẹ́yìn ẹ̀, màá play fídíò ọ̀hún nísìn ká gbọ́.
Ó yá, sọ́lọ́ lè rán àfa kan sí ọ pé nǹkan burúkú fẹ́ ṣẹlẹ̀ sí ọ. Ọlọ́run lè rán àfa kankan sí ọ. All àfa is a scam. Gbogbo àwọn àfa tó ń wò yẹn, ó lè ní wọn. Kò só mo lè sọ lójú àwọn àfa báyìí, kò sọ àfa mi ò lè sọ lójú ẹ̀ pé ó lè ní, mi ò lè gbà àfa kankan gbọ́.
Ṣé ń gbọ́ nínú fídíò tó wọ́n padà ṣe yìí, ní tí sọ bẹ́ẹ̀ náà ni pé ó ní ṣe ó sọ wípé gbogbo àwọn àáfà olè ni wọ́n, ó ló ń scam ni wọ́n, ó ní ṣe ẹ̀mọ́ yìí tán ti gbà lọ́wọ́ òun. Ó sọ síwájú wa ni pé ṣé Ọlọ́run rán àáfà kankan séèyàn? Èmi náà rí rí o, àfọ òjíṣẹ́ fún yẹn tó fi tèmi náà tó tọ̀ o, torí àwọn òkú ní parọ́ bó bá ṣe yí lásọ. Inú Islam náà làwọn ti wá, àfọ ìjíṣẹ́ fún yẹn. Kódà Islam burú débi pé ibi tí Islam tí wọ́n Blindfold yẹn dé, tán kọ́ pọ̀lọ́ yẹn lọ dé tí nígbà tí mi wà ní Islam, táwọn gbọ́ pé ẹ àfà ẹnìkan mọ̀ sọ báyìí, ó sọ pé kí n ṣe báyìí, àwọn àfà ní irọ́ ni aláwò ní kíníkan kìnìkan, ẹ gbọ́dọ̀ gbàgbọ́, èyí irọ́ ní tó ń sọ, kíní jẹ́ pé ní tó ń sọ, ìwọ sáà máa gbàwẹ̀, sáà máa kírun, sáà máa bẹ, sáà máa bẹ aláwò, sáà máa tó àti kírun, kò sí yẹn kan. Àfọ gbàgbọ́ nu pé even káàfọ́ kí wọ́n tún gbàgbọ́ nu pé bóyá wọ́n máa rí yẹn sí yẹn, wọ́n tún gbàgbọ́ nu ẹ̀. Ẹ lọ bí ẹni Muslim, yàtọ̀ sáwọn mùsùlùmí táyé pé igun Yorùbá láwa táyé pé àbáwulẹ̀ ti já, ṣẹ̀pọ̀ àwọn mùsùlùmí kan ti já táyé pé kò sí táwa fẹ́ sọ wọn ò ní gbọ́. Yàtọ̀ sáwọn èèyàn mùsùlùmí ò táyé pé ẹnìkan rí ìrìnàṣẹ́ òun ò ní irọ́ ló ń sọ. Ìṣe tìyẹn ìsàlẹ̀ ń sọ bí pé kò ṣeé ṣe kó yẹ pé sẹ̀lẹ̀ àbí kérúbù à ń Séráfù àbí babaláwo kan lòun kówó fún kí nǹkan tó tó bá wọn ní tó lè gba ẹ̀mí èèyàn kó bá ṣẹlẹ̀ sóhun kó mọ̀ rí sóhun. Àwọn àfáà kan gbowó lásán, wọn ò rí i pé wọ́n yìn òun bọ̀n, dájúdájú orí òun ló kó ń yọ. Bẹ́ẹ̀ sì ni bákan náà, bóun bá sọ fún àwọn àfáà kan pé ẹnìkan rí nǹkan pé ẹnìkan rí nǹkan sóhun, àwọn afọ́sùnmọ́ sóhun ni pé kò sí nǹkan kan, irọ́ náà pa. Dájúdájú inú Islam kò sí spirituality kankan bẹ́ẹ̀, ẹ̀sìn ìmọ̀kànlé kókó àtàgídí nìkan ni. Ajé ń gbọ́ síwájú, ò ní dààmú ọmọ yìí.
Ó máa dúró owó tí mo ti kó fáwọn àfáà ni. Bí ẹjọ́ ẹ máa bá ṣàdúrà, ẹ ṣàánú wa, nǹkan kò gbọ́dọ̀ sọmọ yín ọlọ́ba ṣàló. Ó máa dúró owó tà, owó tí mo ti kó fàfà ògùn alájẹ, mo lè fi ra mọ́tò, mo lè fi ra Lexus ńlá tó yẹ pé mo lè fi ra àwọn Prado ńlá yẹn tó yẹ pé màá fi gba security, ó tó gba security gbọ́lọ́pàá.
Ìtara owó tó ti kó fáwọn àáfà ní fi ń sọ̀rọ̀ ni pé owó táwọn àgbà àfà ń gbà lọ́wọ́ òun, á ṣàdúrà fún ọ, á kàyà sí fún ọ, á kà sàwákà fún ọ, ìsàwákà, ìsàwówó, ìsàkékú á kà fún ọ. Olówó tóun ti kó fún wọn, olówó lè rọkọ̀, olówó lè ra Prado, millions of naira àwọn àfà ti gbà lọ́wọ́ ẹ̀. Ó wá ń dùn ún sẹ́yìn pé òótọ́ ọ̀rọ̀ sí fọwọ́ bò pé à òyìn ṣe lè kádùn owó tó bọ́ báyìí fún yàn, kí ló kọ́ bẹ́ẹ̀ wá tó fẹ́ ṣẹlẹ̀ sóhun, kán máa mọ̀ lè rí, kán mọ̀ lè sọ fún un kí wá ní iṣẹ́ adúrú owó tó ń kó fún wọn, tó ń pè wọn láàfà, tí wọ́n ń ṣàdúrà fún un, àdúrà tí wọ́n ń ṣe fún wọn lójoojúmọ́, iṣẹ́ kíní ṣe tọ́jú èmi náà, èmi náà béèrè èmi ní fowó ròyìn kọ́ mọ̀ lè kọ́ lójú. Ajé ń gbọ́ síwájú.
Ó lè ní gbogbo àwọn afa, ó lè, ó lè, everybody ní ojú ẹnìkan kan lẹ̀, ó lè ní gbogbo wọn, ó lè nǹkan tó ń jẹ náà wá. Àwọn gan wá trending náà wá. Wọn lè sọ pé lọ sí nǹkan báyìí kó ṣẹ láyé. Àwọn gan kírun, àwọn gan tó múṣẹ sí lẹ́yìn, wọ́n múṣẹ sí lẹ́yìn. Ṣé lóòótọ́ ló?
Ó sí ọlọ́ba sàló ẹgbẹ́ tó padà sọ, ó ló lè gbà fà, ó ní tẹ́lẹ̀ làwọn gan wá, ó ní táwọn gan jẹ wọn wá, ó láwọn gan musẹ̀ sí lẹ́yìn, wọn ò lè sọ kọ́ báyìí kó ṣẹ bẹ́ẹ̀ ni kí wọ́n fẹ́ sọ̀rọ̀ tí yóò ṣẹ. Torí pé iṣẹ́ àfà kìí ṣe iṣẹ́ ẹni bá ti jókòó ẹ á mọ̀ ṣàdúrà fún ọ láti mọ owó láì pé èèyàn ò lè ṣàdúrà fúnra rẹ̀, kìí ṣe iṣẹ́ o. Àwọn náà wá àfà ń wá káwọn náà jẹ́ celebrity, kó mọ pariwo àwọn, káwọn náà ní popularity nǹkan wá nìyẹn. Wọ́n wá wá gbọ́dọ̀ tí wọ́n fi jẹ, kò sí nǹkan kan, wọn ò mọ kankan, wọn ò lè rí nǹkan kan sí èèyàn. Ṣàlọ́ sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n èyí tí wàá yà mí lẹ́nu pé mo wá torí pé ẹ̀yin àáfà àwọn náà tún wá ń jáde, wọ́n ń jáde fún Sàló. Èmi ó béèrè nǹkan kan lọ́wọ́ yín, kí lọ́jọ́ orí Sàló tẹ́ pé ayé làáfà tẹ́ lọ́ lọ́sọ̀tì lọ́rùn, ẹ̀yin àáfà wa ń jáde fún Sàló, ẹ wá ń fún lépè, ẹ̀ ń gbé sípè, ẹ̀ ń fi ré. Kódà àwọn tí wọ́n tiẹ̀ tún lè bí Sàló lọ́mọ, wọ́n gbé sípè, wọ́n fi ré. Ǹjẹ́ tẹ́ ẹ bá nílò ògo báyìí nídìílé yín, wà àáfà tó fi Sàló ré, só lè gbà kó wọ mi ṣébi tiẹ̀ ló sọ? Tẹ́yìn bá fẹ́ ṣe dáadáa, ó yẹ kẹ́ ẹ pè é, kẹ́ ẹ béèrè pé ọ̀gbẹ́ni, àwọn onígbowó lọ́wọ́ ẹ ni, àwọn tí ń gbowó lọ́wọ́ ẹ ló yẹ kó jáde, kì í ṣe ìwọ tó gbowó lọ́wọ́ ẹ ló wà jáde. Wọ́n tó fi wá lè mú ọ jáde, àìpé wà láwọn tí ń gbowó lọ́wọ́ ẹ ni.
Ẹ̀pọ̀n Islam ti yọ ọ́ ta káwọn ọmọ kéèké mọ́ fi sí lókù. Wọ́n máa ń pè kan ní wèrè Ọlọ́run. Nítòótọ́ náà kò sọ̀rọ̀ gidi tí ó tẹnu wèrè jáde. Gba àwọn ẹni tí wọ́n ti pè ní wèrè Ọlọ́run, kò sọ̀rọ̀ gidi tí ó tẹnu rẹ̀ jáde. Ṣùgbọ́n wọ́n ń pè wèrè ní wèrè ní ìfà pé ewúrẹ́ jiyàn. Wọ́n ń pè wèrè ní wèrè ní ìfẹ́rẹ́ ènìyàn jẹ́ ká ẹja gbọ́n tí ó wì. A lè pè ń wèrè kó sì máa sọ̀rọ̀ kùngbàkùngbé káwá dákẹ́ sọ̀rọ̀ rẹ̀ wípé wèrè ní wèrè ní. Ẹja gbọ́dọ̀ wòlíì dada àbá àfa dada ni tó pè rẹ̀ ń wèrè. Èmi ò kí mùsùlùmí àti máa jẹ́ dada. Ẹja gbọ́dọ̀ tiẹ̀ náà.
Sàló eré ẹ̀ dàrú. Wọ́n bá gbọ́ àwọn àáfàá yọ àwọn àáfàá kú má kó gbogbo àáfàá pọ̀ kọ́ mọ́ bá ṣòfò.
Lillahi munni
Ṣẹ́gbọ́n tó wí. Èyí tó pè rẹ̀ ń wèrè Ọlọ́run yìí Tinubu mọ́ lórí bí wíwọ̀ àdáwójọ yá. Ó ní ẹni tó máa kówó fún ni kó dákọ. Ó ń jẹ́ kó mọ̀ pé òun náà wà láàrin àwọn àáfà. Ipe ṣùgbọ́n tó wá dákàrà kó fún àwọn àáfà ni kó dákọ. Kò sá dákọ rẹ̀. Orun kúnkún. Dada Pro Max kò dákọ ẹ̀. Kì í ṣèwọ nìkan ló wà ní àáfà tó lè tẹnu ẹ̀ gbọ́rọ̀. Kò dákọ pé wèrè Ọlọ́run kó fún. Wọ́n á pé ìwọ náà sáwà nù àwọn àáfà. Sáré pé sísà ló sọ ó jánà ipe trendy lẹ̀ ń wá. Torí òpònú ayírádà yìí ó ti wá níjọ́ kan tó sọ pé ẹnìkan fún mọ́tò, ó ní mọ́tò òun ò gbà, ó ní wèrè Ọlọ́run lòun, wèrè Ọlọ́run èlò mọ́tò, kò gbà mọ́tò. Ṣùgbọ́n nísìn òun kan ti ń gun bẹ́ǹsì o. Kọ́lọ́ǹgbà lọ́wọ́ skáàbù. Ibẹ̀ kọ́ mo ń lọ. Ẹ̀ tí mo sọ nípè tí wọ́n kọ́ sọ ni pé ó ní wọ́n kó àwọn, ó ní àfa lòun náà, wọ́n kó náà máa ra àwọn àfa ni. Ó ní tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ibi kó mọ̀ kó àwọn àfa pọ̀, ipò kò gbádùn pé mo fún lésì. Kì í sàlóyún ìgbádùn ìwọ gan lọ gbádùn. Ẹni tó wé bá jòwé rẹ̀ ni kò sọ̀rọ̀. Tẹ́pọ̀n ló sì ń gbowó lọ́wọ́ rẹ̀ sọ̀rọ̀. Wọ́n sọ pé mùsùlùmí wọn láì rí nǹkan kan, wọ́n lójú ní yín fọ́ tòde yín fọ́. Kódà ẹni tí kò ṣẹ̀sìn, tí ò mùsùlùmí, tí ò kìrìsìtẹ́nì, tí ò ṣẹ̀sìn kankan, ó lè rí ìnà sí yẹn pé ẹni báyìí ẹ jọ̀ọ́ ẹ ṣọ́ra fún nǹkan báyìí. Spirituality yẹn ẹ̀bùn ni nílẹ̀ Yorùbá o, mímọ́ lẹ̀mí o, bọ̀ nílẹ̀ yìí ẹnikẹ́ni èèyàn kéèyàn ló lè rí nǹkan sí yàn. Ṣùgbọ́n tó bá ti wà ní Islam, tó bá rí nǹkan sí yàn gan ò ní lè sọ. Torí mọ̀ pé irọ́ ni Islam fẹ́ kí nǹkan kan kan. Ṣùgbọ́n ìwọ fúnra rẹ mọ̀ nú ara rẹ pé nítorí bẹ́ẹ̀ lórí. Kò wá tọ́ sẹ́nu ìwọ tó pe rẹ ní gbòlúgi kó wá mọ bá ọmọ inú rẹ fà. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
fahimni.
Èmi náà ń bẹ́nu àwọn àáfàá ọwọ́ kó wa pọ̀.
Lillahi munni fahimni.
Àwọn tó bá náwó fún ni kò yọ.
Lillahi munni fahimni.
Àníyàn tí wọn náà fi náwó fún ọ̀dà ni ọ̀já dùn àrọ́ gbà.
Lillahi munni fahimni.
Kó n bí ọ̀rọ̀ alábàṣà lọ́wọ́ ọmọ burúkú ni kó bẹ́ẹ̀.
Fídíò wọn oògùn ṣe gbọ́. Ó ní mi ò tí ẹ fẹ́ gbọ́dọ̀ eléyìí. Ó láníyàn tó náà fi náwó fún wọn. Ó ní kò dáa ní ó jẹ́ kádùá rẹ̀ ọgbà. Àwọn gbọ́dọ̀. Wọ́n lọ́mọ, ó ní èèyàn ní kóró yìí kó mọ̀ lè kọ́yàn lójú. N tó mọ́ yà mí lẹ́nu nínú ìṣòro wọn nu. Èèyàn náà dúró bá fún yín, owó tó tó ra Prado ó ná fún yín. Ẹ wá láníyàn tó fi ná fún yín kò dáa ní ó jẹ́ kádùá rẹ̀ ọgbà. Ǹjẹ́ wàhálà àdúrà tó fẹ́ gbà o? Èèyàn kó odidi owó bíi 30 million yóò kó dání. Ó wà tó láníyàn rẹ̀ ọ̀dà. Apá níyàn rẹ̀ wù rẹ̀ dá kó lọ mọ́ fún lọ́jà. Kó mọ̀ fún àwọn tí ò ní túmọ̀. Èèyàn ń celebrate àwọn àfà, ó náwó fún wọn. Ẹ wá ní àníyàn tó fi ń ṣe ò dáa. Bí táníyàn rẹ̀ bá dáa ni àdúrà rẹ̀ ọgbà. Kì í sọ̀rọ̀ pàdúrà òun gbà, àbádọ́ òun ò gbà ní sọ. Ṣùgbọ́n tí ń sọ gangan ni pé tí ó bá tóun ò bá gbẹ́kẹ̀lé yìnyín àfà tó jẹ́ wípé inú ìjọ kan Inú ìjọ mìíràn bí ìjọ Kìrìsìtẹ́nì àbí inú ìjọ òun jẹ́ bí òun ṣẹ̀ṣe lòun wà ní irú nǹkan báyìí ò ní sí òun ní tó ń sọnù. Dájúdájú ẹ̀yin náà wá jẹ́ ká máa rí dìgbòlugu Ọlọ́run, ìwọ ẹ̀yin náà wá jẹ́ ká máa rí pé Islam scam ni. Àwọn àfáà jáde tó pọ̀ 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 pọ̀, ṣùgbọ́n wọ́n dùn mí pé gbogbo tẹ́nìkan bá ti wá sí online tó bá ti sọ opinion tiẹ̀, tó sọ ohun tó ń dùn òun, tó sọ ohun tó fẹ́, àwọn àfọwàdà wọn jáde fún. Kí ló dé? Kò sí freedom of speech mọ́ ni? Nílẹ̀ tá a wà sáà gbọ́dọ̀ sọ tó a fẹ́ mọ́ ni? Àwọn sọ gbogbo èèyàn káàkiri àgbáláyé ní ìsìn pé báyìí pé ẹ dákun, gbogbo ohun tí yóò mọ̀ mú wa kọlu àwọn àfáà yìí, káwù rẹ̀ yẹra fún kí ẹran kí yóò sí Islam. Àwọn èèyàn pọ̀ ní China. China ló ní highest population, wọn ò sí Islam ní China. India ló tẹ̀lé ní population. Mùsùlùmí ló wà ń bẹ̀. Ọlọ́run tó dálé ayé ó ti dẹ́sìn ìṣe àṣà kálukú sí ìran ibi tó ti wá. Kòtògbà tó wá tó lọ ṣe ẹ̀sìn Lárúbáwá, ẹ̀sìn àbẹ̀sìn ìlú mi, kéèyàn tó lọ rí ojútùú sí ọ̀rọ̀ ayé ara rẹ̀. Bó wọ́n á fi fídíò kí gbogbo ẹ̀yàn àǹfààní kìlọ̀ ẹ̀sìn wa àgbéjẹ́ ẹ̀yìn mọ́wọ́ kẹsì gba inú Islam. Àwọn náà ti di pé inú ìgbèkùn tó sọ àwọn èèyàn mọ́, àwọn èèyàn ti ń tú, wọ́n ti ń tú, wọ́n ti ń tú. Tọpọlọ yín bá wá pé èèyàn àfa àdúgbò lùgì yìí, tẹ́yìn bá lóun ò ṣẹ̀sìn yín mọ́, ṣé jà ló yẹ kẹ́ ẹ bá jà? Ṣé bí scope tẹ́ fi dé mọ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́ẹ̀tún mú scope tó tún nípọn sí? Àìlọ́pọlọ mùsùlùmí náà ni. Táyé pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì nìkan ló wò sí wíwá yìí ni Kìrìsìtẹ́nì wọ́n mọ̀ wá gbọ́n ṣe tún gbé mọ́ra, tí wọ́n ṣe tún wọ́ mọ́ra padà ní, tí wọ́n ṣe scope ẹ̀ láti mọ̀ ṣe ẹ̀sìn yẹn ni kèrè bí àwọn àmọ́ bàjá. Adúpẹ́lẹ́ Ọlọ́run Olódùmarè nípa ojú gbogbo àwọn ọmọ Yorùbá, ojú wa ti ń ṣí, etí wa ti ń ṣí, àìsí rí òótọ́, a ti ń rí òótọ́ yàtọ̀ nù rọ́. Èmi sọ pé látìgbà tẹ́ ẹ ti gbé ta lọ́lọ́run tí mo ti lọ ẹ̀wọ̀n ẹ̀sìn nítorí ẹ̀sìn yín, ẹgbẹ́ ta lọ́lọ́run, àjọ náà Islam ti ṣubú nílẹ̀ yìí. Ohun tí ó gbé Islam dìde padà, Olódùmarè kò ní jẹ́ àárí, yóò tún mọ ẹ̀tẹ́ tún mọ bá Islam ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́yè bọ́yè. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Eléyìí ni àpòpọ̀ egbòogi tuntun láti iléeṣẹ́ Renix fún gbogbo ẹ̀yin onígbà fàájì tó gbafẹ́, fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú tẹ̀mọ̀ yáyì. Eléyìí ni à ń pè ní Mojùnjọ́ láti iléeṣẹ́ Renix.
Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. Èyí ni àgbékalẹ̀ oògùn tuntun tí iléeṣẹ́ Renix Reshape gbé jáde, Mo Dùn Jọ́. Èwo ló ti tọ́ mi wò? Wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo dùn gan, mo na ọmọ pa. Oògùn tá gbé jáde yìí oríṣìí méjì ni. Ìkan wà ní coffee, ìkan wà ní herbal drink. Fún àwọn tó bá ń ṣe fàájì, àwọn tó ń ṣe fàájì, àwọn tó gbáfẹ́ dáadáa, yálà obìnrin àbí ìwọ ọkùnrin ni, kò sẹ́ni tí ò lè mú. Àgbo gidi ni tí a fi ewé ṣe, tó dẹ̀ jẹ́ pé àgbo ọlọ́tí ni, tó dẹ̀ máa ṣe ara lóore, tí kò ń ṣe èyí tó máa pààyàn ní ara rárá. Ìwọ tó bá jẹ́ pé ò ń ṣiṣẹ́ alẹ́, ìwọ tó fẹ́ kàwé lálẹ́, àbí ìwọ tó jẹ́ pé onímọ́tò tó ń wa ọkọ̀ alẹ́ ni, òun ni the coffee one, òun ni o máa lò. Modùnjọ́ herbal coffee, ó máa lò ó, dẹ̀ ó ní ó máa jẹ́ kí egungun ẹ̀ kó lè wá ríṣẹ́ ẹ̀ ṣe dáadáa. Then ẹ̀yin ọkùnrin náà, bó dẹ̀ jẹ́ obìnrin ni, tó bá jẹ́ pé ẹ fẹ́ perform dáadáa ní orí ibùsùn, ìwọ àti ìyàwó ẹ fẹ́ gbádùn ara yín, ẹ kàn rárá tọ́ Modùnjọ́ yìí wò kẹ́ kó tó di pé ẹ lọ sórí ibùsùn, ẹ máa enjoy ara yín ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún mú lásán báyẹn, tẹ́ bá máa fi sùn, ẹ máa sùn wọ́ọ́rọ́wọ́, tẹ́ pé tẹ́ bá máa fi jí báyìí, gbogbo egungun ara yín báyìí ó máa jí pépépépé ni, kò ní sí pé kankan ń ṣe yín. Àgbo Modùnjọ́ yìí bí wine ló ṣe rí. Ẹ̀yin tẹ́ bá ń gbáfẹ́, tẹ́ ń ṣe fàájì dáadáa, ẹ máa máa mú tẹ́ tó máa dùn mọ́ yín ni. Báyìí dẹ̀ rèé, a dẹ̀ ń ṣe promo lọ́wọ́, a dẹ̀ ti gbé jáde rẹpẹtẹ fún àwọn tí ó bá fẹ́ jẹ́ alágbàtà wa. Ìwọ tó bá jẹ́ pé o fẹ́ oníkòmọ, onípatí, ìgbéyàwó, kàn sí iléeṣẹ́ wa láti wá rà á. Ṣe promo fún oṣù 3 tó ti bẹ̀rẹ̀ nísìn títí di ìparí oṣù karùn-ún, which is May. Promo yẹn dẹ̀ wà fún pé tó bá ra pálí bíi 10, a máa fún ẹ ní nǹkan sí extra ní owó tí ò dẹ̀ Gani lára rárá ni Oògùn náà. So nǹkan tí ó jáde láti iléeṣẹ́ Renix Reshape tí a mú wá sétí gbọ̀nyìn lé nìyẹn. Mo dùn jọ́, wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí.